Àwàdà bíi eré orí ìtàgé òun ni ọ̀rọ̀ rí lọ́jọ́ 5 oṣù kọkànlá ọdún 2024 nípínlẹ̀ Èkó, látàrí bí awakọ̀ èrò kan ṣe dáná sun òṣìṣẹ́ LASTMA àti ara rẹ̀ nítorí kíni. Ìṣẹ̀lẹ̀ àgbọ́yàmí ẹnu wáyé nípínlẹ̀ Èkó nígbà tí awakọ̀ bọ́ọ̀sì èrò kan ṣàdédé dáná sun òṣìṣẹ́ àjọ tó ń mójútó ìgbòkègbodò ọkọ̀ nípínlẹ̀ Èkó, ìyẹn LASTMA, àti òun fúnra rẹ̀ pẹ̀lú bọ́ọ̀sì ẹ̀. Nínú fọ́nrán kan tó gba orí ayélujára kan tó ń jà ròhìnròhìn káàkiri láti rí bí iná ṣe mú awakọ̀ bọ́ọ̀sì yìí, òṣìṣẹ́ LASTMA àti bọ́ọ̀sì èrò náà. Ohun tó fa àríyànjiyàn láàrin awakọ̀ náà àti òṣìṣẹ́ LASTMA ni kò tí ì hàn sí ẹnikẹ́ni, bó tilẹ̀ jẹ́ wípé àwọn kan ń sọ wípé bóyá látàrí wípé wọ́n dá a dúró wípé ibi tó gbé ọkọ̀ rẹ̀ sí jẹ́ ibi tí kò tọ̀nà, tàbí kó jẹ́ pé wọ́n ti ń léra wọn kó tó di pé wọ́n bára wọn dé ibi tí wọ́n dé, àbí kẹ̀ ó ní ohun tí wọ́n jọ papọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ òun náà ló fa ohun tí ẹni tó jẹ́ awakọ̀ yìí gbà lérò, bóyá ó rò ó pin wípé kàkà kóun kú sanwó pẹ̀lú bí nǹkan ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí, òun náà ló ṣe wò ó pé nígbà tí àwọn bá dáná sunra àwọn tó ní kálukú tó lọ ń rán àgbákò tó kàn, wọn ò ní rántí àti gbowó, kò sẹ́ni tó máa rántí àti béèrè owó kankan. Ṣùgbọ́n iléeṣẹ́ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ ọ̀hún nípínlẹ̀ Èkó fi àtẹ̀jáde síta lórí ojú òpó ayélujára, ìyẹn X handle, pé òtítọ́ ni ìṣẹ̀lẹ̀ náà wáyé o, gẹ́gẹ́ bí àwọn kan ṣe ń gbé ìròyìn pòyẹ́nu wípé bóyá àwọn kan tí wọ́n máa ń ṣe eré adẹ́rìn-ín-pani tàbí àwọn kan, àwọn skit makers, ni wọ́n gbé ọ̀rọ̀ náà jáde. Àtẹ̀jáde ọ̀hún gẹ́gẹ́ bó ti wà lákọọ́lẹ̀ ṣàlàyé pé ìṣẹ̀lẹ̀ náà wáyé ní agbègbè kan tí wọ́n ń pè ní Sẹ̀lẹ́ lọ́nà Mile 2 lẹ́yìn tí àwọn òṣìṣẹ́ LASTMA dá ọkọ̀ náà dúró fún àyẹ̀wò. Ìròyìn nípa ìṣẹ̀lẹ̀ tó wáyé tó dé ọ̀dọ̀ wa tí a sì rí fọ́nrán bí awakọ̀ bọ́ọ̀sì Volkswagen, ìyẹn Volkswagen T4 pẹ̀lú nọ́mbà ìdánimọ̀ LSD 355 CK ṣe dáná sun ọkọ̀ rẹ̀ àti òṣìṣẹ́ LASTMA nígbà tó ń gbìyànjú láti má jẹ́ kí wọ́n mú òun. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní ọjọ́ 5 oṣù kọkànlá ọdún 2024. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde ọ̀hún ṣe ṣàlàyé, wọ́n ní wọ́n dá ọkọ̀ náà dúró nítorí ó tàpá sí òfin ojú pópónà ní agbègbè Mile 2. Nígbà tí wọ́n fẹ́ mú, awakọ̀ náà bẹ̀rẹ̀ sí ní lo agídí pé láyé wọn ò lè mú òun, tó sì da epo bẹntiróò sí ara òṣìṣẹ́ LASTMA. Lẹ́yìn èyí ló finá sí i tíná sì là. Òṣìṣẹ́ LASTMA náà, gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó wá láti ọ̀dọ̀ àjọ ọ̀hún ṣe sọ wípé ó fara pa yánnayànna, táwọn akẹgbẹ́ rẹ̀ sì ti súré gbé lọ sílé ìwòsàn fún ìtọ́jú, bó tilẹ̀ jẹ́ wípé nínú fọ́nrán náà wọ́n ń dènà àwọn tí wọ́n jẹ́ akẹgbẹ́ rẹ̀ láti lè ríbi gbé e lọ sílé ìwòsàn. Ṣùgbọ́n ṣá, ó ti wà nílé ìwòsàn báyìí, yẹn òṣìṣẹ́ àjọ LASTMA tó farapa náà, níbi tó ti ń gba ìtọ́jú látàrí ojú ọgbẹ́ àti ara tó fi pa nínú ìjàmbá iná náà. Ohun tó ṣe ní láàánú òun náà ni wípé díẹ̀ lọ́wọ́ ọkọ, púpọ̀ lọ́wọ́ àlè, gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń sọ ọ̀rọ̀ látìgbà tí ìròyìn náà ti jáde wípé ara ló ń kan arákùnrin awakọ̀ yìí o. Ó lè jẹ́ wípé láti ìgbà tó ti jáde lówùúrọ̀ kùtùkùtù kò tí ì pa owó èyí tó fi repo, ká má wàá sọ pé èrè ayọ́lẹ̀, bẹ́ẹ̀ ó níyàwó, ó nọ́mọ. Tí awakọ̀ yìí gbà lérò tó fi wúrú ìwà yìí gan ni wípé òun máa gba ara òun sílẹ̀ lọ́wọ́ àwọn àjọ òṣìṣẹ́ LASTMA yìí kó tóó di wípé wọ́n gbẹ́sẹ̀ lé ọkọ̀ òun tóun ò bá rówó ìtanràn san, tàbí kí wọ́n gba ọkọ̀ náà gbé lọ síléeṣẹ́ wọn, léyìí tó jẹ́ pé owó tabua ló máa fi gba ọkọ̀ náà padà lọ́wọ́ wọn. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí máa fi èrò wọn hàn lójú òpó ìkànnì ayélujára gbogbo wípé kí la gbé, kí lẹ jù, sórí bíbẹ́ wà lóògùn orí fífọ́ ẹ̀, nítorí wípé wọ́n mú ọkọ̀, ó ṣe wá di wípé à ń dáná sun ara ẹni. Tó bá ṣe bẹ́ẹ̀ tí ẹ̀mí bá bọ́ ńkọ́, tẹ́lẹ̀rú bá sungi tí ò bá sí àyè fún àtúnṣe mọ́, ṣé nítorí owó òun náà ni awakọ̀ yìí ṣe gùn lé irú ìwà báyìí, pé eléyìí jẹ́ ohun tó kù díẹ̀ káàtó. Bákan náà ló ṣe jẹ́ pé gbogbo àwọn tó wà lákòókò tí lọ́gbọ́lọ́gbọ́ ọ̀hún wáyé láàrin àjọ LASTMA, ìyẹn àwọn òṣìṣẹ́ àjọ LASTMA àti arákùnrin náà.
Gbogbo wọn pátá ni wọ́n júbà ehoro kété tí wọ́n rí i pé iná ṣẹ́yọ nígbà tí awakọ̀ náà tó juná lu òṣìṣẹ́ LASTMA, ara rẹ̀ àti ọkọ̀ lára. Kí lójú ìwòye tiyín náà lórí ìròyìn tá a mú wá yìí? Ẹ láǹfààní láti fi èrò ojú ìwòye yín kẹ́ ẹ fi ṣọwọ́ sójú òpó ìkànnì Yorùbá Gidi. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.